Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n ní no, ká máa ṣe lọ. It will be the same thing. I think it's technical error. Technical error ni. Ẹ wo, mo ń wora mi bì báyìí. I can control it here. Technical error ni. Ẹ jẹ́ a manage ẹ̀ bẹ́yìn tẹ́ ẹ̀ bá rí mi, ẹ máa bọ̀ lórí TikTok. Because mo ti kọ́kọ́ wá síta tẹ́lẹ̀, mo rí pé kò jáde, mo pa pé ibi mo lọ gbà jáde. I think it's from their angle. So ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí mi, sorry, come back later. Ọ̀kẹ́ wá wò lórí TikTok. Kò jẹ́ kí views yẹn lọ sókè, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò rí mi. Bóyá flagging tó dẹ̀ ń flag page mi ni. Now, ẹ wádìí pé Naira Marley ló ṣẹ̀yìn, ká cancel Zinoleesky, ká cancel ẹlòmíì tó ń jẹ lábẹ́ Naira Marley. Sọ̀rọ̀ mi yé yín. Pàṣán tí Gistlover fi ná Naira Marley, òun náà ló jẹ́ kẹ́ tó fi ná Zinoleesky àtàwọn ẹlòmíì tó wà lábẹ́ Marlians. Now, eléyìí bọ́ta bọ́dé light, gbogbo yín sì wà láyé ẹ̀ tí kú. Ó ní ọmọ mẹ́rin lòun bí fún ọkọ òun Lizzy Anjorin gbà ọkọ lọ́wọ́ òun, wọ́n fìyà jẹ òun pẹ̀lú ọmọ mẹ́rin, ebi ń pò òun àtọmọ. Whereas evidence padà jáde pé ìjọ́ kejì tí Lizzy Anjorin bímọ, wọ́n fún àríjẹ́dì ìbàjẹ́ yìí, wọ́n fún ní owó. Gbogbo yín lẹ tún rí bọ̀, torí pé kì í ṣe pé ẹ̀ ń gbèjà ẹnu gun, ẹ̀ ń gbèjà ẹnu ìṣó. Tó bá yẹ pé ẹ̀ ń gbèjà ẹnu gun, ẹ̀ ń gbèjà ẹnu ìṣó, òtítọ́ tó padà fojú hàn pé wọ́n fún lówó níjọ́ kejì tí wọ́n bímọ, bó tẹ̀ jẹ́ pé kò bímọ fọ́kọ, kò bímọ fún wọn rárá, ọmọ àlè ló gbé wá, ọmọ àlè òun ló gbé wá. Ẹ evidence ẹ wá sọ pé ah, ó ṣe ní ìkà báyìí, ó ṣe dájú báyìí. Tó bá jẹ́ pọ̀ ta Lizzy Anjorin bá ogun yẹn lọ nígbà tó ṣẹ̀ bímọ tó bẹ̀rẹ̀ ogun tì í, ṣé ìkan tó máa sọ rèé pé ọmọ méjì ló padà bí fún? Ẹ gbọ́ mi yé? Ṣé ẹ ń gẹ̀tì mi? Ṣé ẹ ń gbádùn mi? Ó yá.
Òun ni ìgbà tó wá fọ́ ìfẹ́ mi lọ́dọ̀ àwọn òbí mi ní Ọ̀tà. Òun ni bí á hàn báyìí, torí iná yẹn ó wọnú fídíò yẹn. Òun ni gbogbo evidence.
Now, Ṣe rí ẹnu gun ẹnu ìṣó, tó bá wádìí ọkọ àárọ̀ ẹ̀ lọ, ikú wo ló pa ọkọ àárọ̀ ẹ̀? Òun ló máa pa ọkọ àárọ̀ ẹ̀. Tí àwọn mọ̀lẹ́bí ọkọ àárọ̀ tó lòun fẹ́ tó kú, tó bá wá ìdí ikú tó pa ọkọ àárọ̀ ẹ̀ lọ, òun yìí ló máa pa ọkọ àárọ̀ ẹ̀. Òun ló máa pa ọkọ àárọ̀ ẹ̀, òun ló máa pa. Torí tẹ́ bá ti rí àwọn obìnrin ọ̀dájú tí wọn ò ní àti pé ah, ó ti fìgbà kan ṣe oore fún mi rí, irú ẹ̀kọ́ ló yẹ kí n dájú pa, ẹ sá fún wọn. Wọ́n bí wọn mọ́ ni o, wọ́n bí wọn mọ́ ni o. Now, ó ń fi fọ́tò wọn ìgbé ìgbà tán wá fẹ́ òun ní ìdílé òun leléyìí o, tí Mr. Lawal tí wọ́n wá sí ìdílé òun tán wá fẹ́ òun. Ẹ jọ, èwo nu yín, èwo nu yín lóbìnrin ní ọkùnrin máa wá fẹ́ nídìílé ìyá ẹ̀ ló ṣe jẹ́ pé fọ́tò ẹ̀yin àtọkùnrin yẹn nìkan lẹ́kọ̀ọ́ máa jọ jókòó báyìí, ẹ máa jọ dúró báyìí, máa jọ ya fọ́tò, ẹ wá jọ ya fọ́tò báyìí. Ẹ ní níbi tọkùnrin yẹn ti ń dọ̀bálẹ̀, kì í ṣe 1980, 1950, 1960 ni Mr. Lawal lọ fẹ́ ẹnu ìṣó o. Kì í ṣe 1980, 1970 lọ fẹ́ ẹnu ìṣó tá a máa ní kò sí kámẹ́rà o. Kámẹ́rà wà lọ́wọ́ ẹ̀ tó fi ń proof pé ìgbà tó wá fẹ́ òun rèé o. Now, ṣé fọ́tò ọkùnrin dúró, obìnrin dúró, ó wá mú fóònù wọn yà papọ̀? Ìyẹn ni ìtumọ̀ pé wọ́n fẹ́ ọkọ, pé wọ́n á tọrọ ẹ̀. Whereas ìyẹn ni òpònú, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òpònú tí Gistlover ti kó níyè lọ, torí yín ti burú, tẹ́ẹ̀dẹ̀ lè ṣe rere mọ́, tẹ́ máa fi jáde láyé, ẹ máa bó ṣìkú ni. Òun lẹ́ẹ̀dì mú tẹ́ni ẹ̀ ń believe wípé evidence pé wọ́n lọ fẹ́ ẹnu ìṣó. Ẹ gbọ́ mi, ẹnu ìṣó tó wá parọ́ pé ọmọ mẹ́rin lòún bí fún daddy Florida, ó dẹ̀ tún wá ń sọ̀rọ̀ ìmí irọ́ ìmí nínú fídíò yìí, and you still believe her. Now, fọ́tò tó fi wọ̀n, fọ́tò ìgbà tó ń ṣe èkómọ last born tó wà lọ́wọ́ ẹ̀, tó ń ṣe èkómọ last born tó wà lọ́wọ́ ẹ̀, tí ó parọ́ fún màá yẹn pé àwọn ló lọ́mọ, ibẹ̀ ló ti bá ya fọ́tò. Tí wọn bá ṣà ń ṣèkómọ, bàbá ọmọ ṣàwà lẹ́gbẹ̀ẹ́ ìyá ọmọ, wọn á ṣàyà fọ́tò. Àìmọye ọkùnrin ló ṣèkómọ fọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ ni, but wọ́n believe pé ọmọ wọn ni. Òun lọ́jọ́ ya fọ́tò papọ̀. Fọ́tò yẹn ló fi ń wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ yín ò rí ibi tó ti kóṣù wá. Ẹ rí fọ́tò ibi tó ti kóṣù wá, ẹ rí fọ́tò ibi tó ti kó ọ̀gẹ̀dẹ̀ wá, ẹ rí fọ́tò ibi tó ti kó oríṣiríṣi èso wá àbí àwọn ẹrù ìyàwó, ẹ rí o. Èèyàn dẹ̀ claim wípé ibi tó ti wá tọ ọ̀rọ̀ òun rèé o, lórí fọ́tò ẹyọkan àtẹyọ èèyàn méjì ya fọ́tò. You still believe that pé wọ́n fẹ́ níṣu lọ́kà ni ní alábọ̀dó tí wọ́n rán dólẹ́gbẹ́ kan tó parọ́ pé òun lóyún, kódà bọ́ta kó lóun fẹ́ ba legal wife òun fẹ́ bà láyé jẹ́, and you all support that cause. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbèjà Fọlá, gbogbo yín pátápátá, gbogbo yín tẹ̀ ń gbèjà ẹnu ìṣó, tẹ̀ ń gbèjà ẹ̀, gbogbo yín pátápátá làwọn ọmọ yín máa kọ àdánwò, àdánwò àti àgbákò èso tẹ́ gbìn sínú ayé Lizzy Anjorin. Àdàbí tó bá jẹ́ pé òótọ́ lẹ gbé wá, ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, gbogbo ibi kí táwọn ọmọ yín bá dé báyìí, gbogbo àgbákò, gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ ìbànújẹ́ tẹ́ ń sọ sí Lizzy Anjorin làwọn ọmọ yín máa pọ́n tí wọ́n ń wájú báyìí, lágbára Elédùmarè, lágbára àwọn onílẹ̀, lágbára àwọn tó nílé ayé. Sọ̀rọ̀ mi yé yín? Kí èèyàn dé gbé irọ́ wá, irọ́ kàǹkà tí ń kagún láyà, irọ́ burúkú, irọ́ wèrè. Mò ń bọ̀ o. Irọ́ burúkú, irọ́ wèrè, kó gbé wá sórí social media. Wèrè kan ní kí ló dé tí mi mind business mi? Bó ṣe ní kèmí mind business mi, tó bá jẹ́ pé ẹ̀yin náà ti mind business yín, kò sí ìkọ́kọ́ nu yín tó máa lè grow page Gistlover níbi tó dé yẹn. Ilé onílé, bí ilé onílé ṣe máa dáwóró, òun ni foundation page Gistlover ń bẹ̀ yẹn. Kò tó ilé rí, mi ò gbọ́ pé matchmake èèyàn rí lọ́ṣẹ́ pé àyàn méjì ṣèyàwó, òun ló matchmake wọn. Ilé onílé tó ti ń dùn, tó ti ń tòrò, bó ṣe máa dàrú lọ́ṣẹ́ sí page yẹn. Gbogbo ẹ̀yin follower tẹ follow page Gistlover, gbogbo yín mind business yín. Tẹ bá mind business yín, ṣó yẹ kẹ́yìn fún page tó ń bani láyọ̀ jẹ́ ní follower? Mò ń bèrè ní, ṣó yẹ kẹ́ ẹ gbé page tó ń bani láyọ̀ jẹ́, ṣó yẹ kẹ́ fún ní follower? Bọ̀ torí pé gbogbo yín ò láyọ̀, òun lè ṣe máa ń rí pé most of marriages are breaking in Nigeria because a lot of you deserve happy home, because inú yín ò dáa. You never wish someone else well. Inú yín ò dáa. You want me to mind my business, whereas Gistlover has a lot of followers. Follower of Gistlover, none of them have joy. You don't have joy. If you have joy, someone will not be destroying people's home and you sit down there as your role model. Kẹ́ máa sọ pé role model yín ni, role model yín ni péjì tó ń túlé. Ẹ̀yin dẹ̀ sọ pé ẹ fẹ́ nílé, ẹ lè nílé Ilé yín bá dùn láàárọ̀, ó máa dàrú lọ́sàn-án ni. Tó bá dùn lọ́sàn-án, ó máa dàrú dalẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ followers Gistlover yẹn, ilé yín ò ní láyọ̀, ilé yín ò ní rójú, ọ̀nà yín ò ní láyọ̀, torí ìdùnnú tí yín ní kílé onílé dàrú, òun lẹ ṣe follow page yẹn. Ilé tí yín náà dẹ̀ máa dàrú ni. Ilé yín ò ní tutù, á máa gbóná. Gbogbo ẹ̀yin followers Gistlover, torí Gistlover bó ṣe wà yẹn, ilé onílé bó ṣe máa túká, òun ló mọ ọkọ tó ń dó àwọn èèyàn síta. Òun ló tún ilé Yul Edochie. Gistlover ló tún ilé Yul Edochie, òun ló tún ilé ọmọkùnrin yẹn. Èní kọ́ lọkùnrin tí ń fẹ́yàwó síta. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ ló máa fẹ́yàwó síta pamọ́, torí pé kò fẹ́ hurt ìyàwó ẹ̀. Mistake do happen. Tó bá wun Yúlù, á pè ìyàwó ẹ̀, ó ní àsìkò àti wákàtí tó máa pè ìyàwó ẹ̀ tó máa settle amicably. But torí pé Gistlover ló cast ọkùnrin yẹn lórí péèjì ẹ̀, òun ló jẹ́ kí ìgbéyàwó yẹn dàrú, pé orí social media ìyàwó ẹ̀ ti ń gbọ́. Gistlover náà ló cast ilé Mr. Adekas. Abẹ́ yá wẹrẹ ní. Ẹ̀yin tẹ́ jẹ́ follower abaniláyọ̀jẹ́, ẹ̀yin lè wá advice èmi pé mind your business in this. Ẹ máa ṣòfò ní, ẹ máa ṣòfò. Òfò máa jẹ́ tiyín, òfò aró, òfò ọ̀sán, ó máa fi léyìn ṣe bùgbé àtòfò alẹ́. If you are following Gistlover, don't come and tell me what to do on my page. Don't come and tell me what to do on my page because you are followers, you are favorite of Tule Tule. Ilé ni Gistlover ń tú. Gistlover ò kí ń so yìgì, ó máa ń tú yìgì ni pẹ̀lú irọ́. Orí ọ̀rọ̀ Lizzy Anjorin mo mọ̀ pé àti ọ̀rọ̀ Mohbad, òun ni mo fi mọ̀ pé gbogbo nǹkan tí Gistlover máa ń post sórí péjì ẹ̀ yẹn, ó máa ń tú ilé ni. Ilé tó bá ti target ló máa ń tú. Obìnrin tí ò bá dẹ̀ ní làákàyè ló máa jẹ́ kí Gistlover tí ò nílé lórí kó tún lè ti tiẹ̀, torí ẹ tí ó máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò. Látijọ́ tí Lizzy Anjorin ti wà kó tó di pé wọ́n ṣègbéyàwó, ẹ̀rí wọn kọ́ tún léèyàn rí. Àtàtọ̀ tún ṣègbéyàwó pẹ̀lú kan táwọn èèyàn ṣe fún wọn, ẹ̀rí wọn kọ́ wá condemn marriage èèyàn rí. Orí yín burú. Orí yín burú. Someone say, is there any other page that can bring this lover page down? A ní láti mú wálẹ̀. Nǹkan tó máa mú wálẹ̀ máa mú wálẹ̀. Kàmá tó máa mú wálẹ̀ ló máa mú wálẹ̀. Ẹ̀yin lójú ń kán. Kàmá tó máa mú wálẹ̀, ó máa mú wálẹ̀. Ṣó ti yé yín? Ó lè pẹ́ lójú yín ni, ṣùgbọ́n kò pẹ́ lójú Elédùmarè. Ẹ jẹ́ mú mi. Ṣọ́rọ̀ mi yé yín? Gistlover òun ló promote ọmọ yìí nítorí pé Lizzy Anjorin gbé success dání ni. Ká ní Lizzy Anjorin wà lára àwọn celebrity tí wọn ò gbérí ẹ mọ àwọn tó máa ń ṣe Yorùbá film, àwọn tó máa ń ṣe Yorùbá film tí wọn ò gbérí yẹn, ẹ̀hẹ́n, tó yẹ pọ́ṣẹ̀ máa ń tọrọ owó fún wọn. Kúnlé Àfọ́dù ṣẹ̀ṣẹ̀ máa bá wọn tọrọ owó, Àgbàlá Gabriel ṣẹ̀ṣẹ̀ ń tọrọ owó fún wọn. Ká ní ọ̀tá Lizzy Anjorin wà ní position yẹn, kò ní dá ẹnu ìṣó lóhùn débi pé wọ́n fẹ́ lọ gbé ẹnu ìṣó wa, kò ní dá lóhùn. Bọ̀ torí pé Lizzy Anjorin gbérí jù wọ́n lọ nínú Nollywood yẹn pẹ̀lú bá ṣe ń ṣe fíìmù yẹn, tọ́rọ̀ bí àwọn council Lizzy Anjorin wọ́n gbérí jù wọ́n lọ, òun ló ṣe target ẹ̀ pé a àṣẹ lórí o ti ń wù ń bíbà. Wọ́n ò mọ̀ pé ẹ̀fọ́ gúre ni Lizzy Anjorin, kò síbi tó ti lè wù ẹ̀fọ́ gúre, wọ́n ń gbìn, ó máa ń wù ni, kò síbi tó ti lè wù. Wọ́n ṣẹ lórí ní Nollywood industry látàrí pé kò ní gbérí, wọ́n tún wá gbérí ju àwọn tó ṣẹ́ wọn lórí lọ. Ṣe ti ní sí pé èso tọ́lọ̀ ń gbìn ni, èso tẹ́lẹ̀dùmarè gbìn ni. Now àwọn tó wá gbé ẹnu ìṣó wá, àwọn náà ló ya iṣẹ́ yẹn, àwọn ló taṣẹ́, àwọn ló yà bó ṣe ta iṣẹ́ Naira Marley, àwọn náà ló sì ń ta iṣẹ́ ẹnu ìṣó, àwọn ló sì ń ta iṣẹ́ ẹnu ìṣó, because láti bring èèyàn down, ọwọ́ wọn ló wà. Ìyẹn Gistlover.
Tí ni mo ní tí mo fi wọn àwọn ọlọ́pàá, gbogbo bó ṣe threaten mi, mo fi sínú flash drive.
Gbogbo ẹ̀ làwọn ọlọ́pàá rí tó gbà lọ́wọ́ mi. Wọn lo evidence mi. Wọ́n ti gbé mi lọ sí Àbújá. Kò síbi tí àwọn tó kọ́kọ́ ṣàánú mi, màmá Rasula tó kọ́kọ́ dìde sí mi, tó ṣàánú mi, tó lọ sí Àbújá, ṣe gbogbo ẹ̀, tó dúró tì mí. Ìyá yẹn, ọpẹ́lọpẹ́ ìyá yẹn lára mi nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ case yẹn. Wọ́n mo win ní case yẹn ní Federal High Court. Wọ́n gbé mi lọ sí Federal High Court.
Now, ṣé rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ pé Yèyé Mẹ̀ṣọ́ ń gbé ọmọ yìí lọ káàkiri, irọ́ ni o. Àwọn ọmọ yìí gangan, ọmọ yìí gangan, òun ló ń sue Yèyé Mẹ̀ṣọ́. Ọmọ yìí ò dẹ̀ ní liver. Àwọn ló ń back ọmọ yìí up. Gistlover ni. Ọmọ tẹ́ ń rí yìí, ó ní Down syndrome. Ṣọ́rọ̀ mi yé yín? Gbogbo nǹkan tó ń ṣe yìí, kò ní tẹ́sítà fún. Gistlover ló ń back ẹ̀ up. Wọ́n ṣe silently ní. Ìgbà tó yá, Gistlover gbójú síta pé èmi gangan mo wà ń bẹ̀. Ó sápamọ́ sábẹ́ tẹ́lẹ̀ ni. Ìgbà tó yá, ó gbójú síta ipe yes, Lizzy Anjorin o, èmi gangan ni o, èmi wà nínú ìgò tí mò ń jẹ́ jíìnì, èmi ni mo sá pamọ́ tí mo farapamọ́ jẹ́ ń yà, èmi rèé o, kí ló fẹ́ ṣe? Ìgbà tó yá, Gistlover fúnra rẹ̀ gbójú síta. Ṣọ́rọ̀ mi yé yín? Àwọn ló máa gbé Lizzy Anjorin lọ police station. Tìdájí tìdájí ń gbà mí ń dájí, wọ́n á lọ sílé ẹ̀ àǹtí Yèyé Mẹ̀ṣọ́, wọ́n á náà fẹ́ lọ arrest wọn. Ìgbà míì wọ́n á lọ bẹ̀ lóru. Ọlọ́run ló ní kọ́ ọmọbìnrin yẹn kí wọ́n fi tójú tìyẹ́ làpárò fi ríran, káwọn náà fi gbogbo ara ṣe security. Wọn ò bá ti pa ọ̀tá ọmọbìnrin yẹn, kọ́ ti ṣe wọ́n bọ́ṣẹ ṣe ń ṣojú. Àwọn náà ló máa padà bọ́ta pa fẹ́ gba donation fún Florida o. Ká ní wọ́n achieve aim wọn. Àwọn ló máa padà bọ́ta wípé a fẹ́ gba donation fún Florida, whereas Elédùmarè ò ní jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀. Gbogbo èròǹgbà wọn lórí Lizzy Anjorin, ó máa jẹ́ tọmọ wọn, ó máa jẹ́ tilé wọn, gbogbo nǹkan tó mínú ayé wọn ló máa jẹ́ lágbára Ọlọ́run Ọba. Torí ẹ̀dá tó bá rúre ló ń sọ re. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ̀dá tó bá rúre òun ló ń sọ re. Ẹ̀dá tó bá rúre òun ló ń sọ re. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Federal High Court bóyá tóbi tó, mo win ní case yẹn. Wọ́n ṣe fi mí lẹ̀ báyìí, wọ́n tún bẹ̀rẹ̀ ogun ni. Kò síbi tí máa lọ, ọlọ́pàá náà fi harass mi. Wọ́n block account mi láì ṣe pé mo ṣe fraud. Wọ́n nítorí mi ò kọ́ àwọn ọmọ wa ṣe DNA test.
Now
Náà ṣe block.
Gistlover tó ń advocate, tó sọ pé òun máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ìlú, òun máa ń jà fún ẹni tó bá fẹ́ fọwọ́ lágbá lójú, ó fetí ara ẹ̀ gbọ́. Ìwọ ló bá wọn post ẹ̀ pé Lizzy Anjorin, wọ́n bímọ mẹ́rin fún wọn. Ìwọ ló post ẹ̀ síta. Èèyàn tó bá claim pé ó bímọ fọkùnrin, tọkùnrin ẹ bá wá béèrè DNA test tó ń sá ẹjọ́, torí Ọlọ́run, ṣé kò tí ní kọ́lọ́fín? Kí ló ń sá fún? Ṣe bọ́kọ ẹni òun dẹ̀ ló bímọ fún? Ìwọ tó lè jà fún ọkọ, tó lè jà fún ọkọ pé wọ́n gbọ́kọ ẹ, kí ló tó lè jà sí property àwọn ọmọ ẹ? Property àwọn ọmọ èèyàn ni bàbá èèyàn. Ẹ gbọ́ mi, òun jà pé wọ́n gbọ́kọ ẹ àti gbọ́. Wọn kì í gba bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Wọ́n ní wọ́n lè gba ìyá ọ̀lẹ kán gbọ́kọ ọ̀lẹ, ṣùgbọ́n bàbá èèyàn wọn kì í gbà á. Aṣáára àwọn kan tó sọ pé bàbá ọmọ wọn àfáwọn ọmọ o, ṣùgbọ́n gbàtọ́ ọmọ wọn fẹ́ ṣèyàwó, wọ́n ṣáà jẹ́ kí bàbá ọmọ wọn jókòó síbẹ̀. Pẹ̀lú bó ṣe jẹ́ pé wọ́n ti ń fẹ́ lòmíì, wọ́n jẹ́ kí bàbá ọmọ wọn jókòó síbẹ̀. Ṣọ́kọ́ tí mo sọ yẹ yín? Àwọn kan wà látọdún gbọ̀nràngbọ̀nràn, wọ́n ní bàbá ọmọ àwọn ò fáwọn ọmọ. Ẹ gbọ́, bàbá ọmọ wọn ti fẹ́ lòmíì, ó ti move on, ó ti bímọ, ṣùgbọ́n gbà tó máa ṣèyàwó fọ́mọ, wọ́n jẹ́ kí bàbá ọmọ wá ṣètò lórí bàbá ẹ̀. Ìwọ tó ń jà pé wọ́n gbọ́ ọkọ ẹ̀, ṣùgbọ́n tọkọ ẹ̀ dẹ̀ wá sọ pé mo ti gbọ́, ó fẹ́ kí n máa ṣètò lórí àwọn ọmọ, pé mo fìyà jẹ ọmọ mi, ò ṣàfẹ́ mọ́, kó àwọn ọmọ mi wá, jẹ́ ń ṣe DNA test láti fi mọ̀ pọ̀ ọmọ mi ni. Ó dẹ̀ kọ́ mọ́ sá lọ, ó kọ́ mọ́ wá.
Ẹ ṣe ya wèrè báyìí ná. Ó ṣe jẹ́ pé àwọn tí Gistlover bá tó bá abroad, wọ́n máa ń sá fún DNA test. Ẹ get game yẹn. Òun forúkọ èèyàn, òun bá tèèyàn jẹ́, olóbímọ fún wọn. Ọkùnrin yẹn dẹ̀ sọ pé òkè ó ní mo ti fìyà jẹ, ó dá má bínú, káwọn ọmọ mi wá yẹ́ ń ṣe DNA test. Tó bá ṣùọ̀ fún ẹ pé Mr. Lawal ló lọ́mọ, ìwọ ló yẹ kó kọ́kọ́ débẹ̀ yá, ìwọ ló yẹ kó kọ́kọ́ débẹ̀ kọ́dẹ̀ ra ṣe DNA test kó tún working cat working. Ṣùgbọ́n ṣe ló sá. Ẹ dẹ̀ sì insist pé ẹ fẹ́ máa ba ẹni yẹn lórúkọ jẹ́, ipa abímọ má wò, abímọ má tọ́, kò ní dáa fún gbogbo yín, gbogbo yín pátápátá. Ẹ̀dẹ́lẹ́ ló máa gbẹ̀ṣẹ̀ lórí àwọn ọmọ yín lágbára Ọlọ́run Ọba. Òun forúkọ èèyàn gbowó, ẹ fi ń gba donation, ẹ parọ́ mọ́ọ̀yàn. Wọ́n dẹ̀ ní ó wá ṣe DNA test láti lè mọ̀ pọ́kẹ́ àwọn ló bímọ fún ọ. Ṣé bó lọ́kọ ẹni? Ṣé o máa sá fún ọ? Ọkọ mi ò lè pè mí sí gbóyá kì í sá. Ṣé bó kọ́ mi ní? No, ẹ jẹ́ ká gbàgbé pé one man is not for one woman. Ẹ jẹ́ ká gbàgbé. Ọkọ bàbá lè jẹ́ ti gbogbo ayé, ṣùgbọ́n ọmọ àbí tí wọ́n mẹ́yìn tó bá fẹ́ obìnrin 20, táwọn obìnrin 20 yẹn bá bímọ fún, kò sí nǹkan tó máa fi wò ó. Ẹ̀jẹ̀ máa yẹn náà ló ṣe máa wà lára àwọn ọmọ yẹn ipe à òun ló la àwọn ọmọ ẹ̀ 20 o, òun ló ní ọmọ ẹ̀ 20 o. Ọmọ ẹni lọmọ ẹni, kò sẹ́ni tó ń gbà. Ọmọ ẹni lọmọ ẹni, kò sẹ́ni tó ń gbà. Sọ̀rọ̀ mi yé yín? Wọ́n ń gbà kàtà lọ́wọ́ akitì, wọ́n ń gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. You claim someone is your husband, wọ́n dẹ̀ láwọn ò fẹ́ ẹ mọ́, kò sí wàhálà. Tọ́hún bá fẹ́ ẹ mọ́, wọ́n ṣàmọ́ fẹ́ ọmọ wọn, wọn ò ṣáà lè dá ọmọ nù, àtọ̀ wọn ni. Ó dá kọ́mọ wọn ká ṣe DNA, ó dẹ̀ jápa, ó dẹ̀ yọjúmọ́ láti gbà yẹn, ó fẹ́ ó gbagiri lé. Role model ẹ̀dẹ̀ ń bọ́ síta, ó ń bọ́ síta, ó dẹ̀ da àwọn ajá ẹ̀ síta kọ́ máa ní Lizzy Anjorin lára lórí ọmọ tó ò ṣe DNA fún, lórí ìwọ olóṣó tọkọ̀ bá sùn. Olóṣó ni ẹ̀ nà ó. Olóṣó bá ṣe olóṣó, ó lè sọ pé ó bímọ fọkùnrin kò dẹ̀ máa sá lọ. Gbé òbú ẹ wá, gbé àwọn ọmọ wá. Ṣé bí wọ́n lọ sọ pé ìwọ ló bímọ fún? Obìnrin ṣáà ló mẹ́ni tó bímọ fún. Ó dàbí kí ọkọ èèyàn sì kó lọ dó olóṣó lọ́tẹ̀ẹ̀lì, kí olóṣó yẹn àwọn akílè mú pé mo bímọ fún ẹ o. Ẹ tí get kó máa sọ pé mo bímọ fún ẹ o, mo bímọ fún ẹ o, kólóṣó á máa sá lọ pé wọ́n ní ṣe DNA. Olóṣó nìkan ló máa sá fún DNA. The real women, wọn kì í sá fún DNA. Ọ̀rọ̀ mi ò tí yé yín. Ẹ tí get. Àwọn obìnrin gidi tọ́mọ ẹ tó bímọ fún, ṣẹ́mọ̀, ọ̀tọ̀ ni kó lóyún fọkùnrin kó mọ ẹ tó bímọ fún, ọ̀tọ̀ ni kó kàn lọ lóyún kó má mẹ́ tó ní. Tó bá ṣúọ̀ fún ẹ wípé òkè o, ọmọ yìí o, ọmọ mi sálà wà ní, wàá kó wọn lọ, wọn á ṣe DNA. Wàá kó wọn lọ, wọ́n máa ṣe DNA. Ó ní sá fún DNA. Tọ́kọ́ wá ṣe DNA tán, tí kóòtù ló máa decide, kì í ṣàtà lórí media gan ipe à Mr. Lawal o, the DNA, ṣebí paternity court wà Nàìjíríà náà. Mo máa ń rí fídíò yẹn lórí social media báyìí, paternity court. Judge yẹn obìnrin ní báyìí, Judge Fúnmi kinní kan lórúkọ màmá yẹn. Mi mọ̀ bóyá ẹ̀yin tẹ́ wà lórí Facebook ẹ máa ń rí fídíò yẹn. Ó dàbí Èkó ní court yẹn wà, paternity court, táwọn ọkọ àti àwọn máa ń rora wọn lọ tó máa lọ ka DNA fún wọn. Ṣé ẹ ti come across video àwọn people yẹn rí? Yorùbá ni màmá yẹn, judge ni wọ́n quiet báyìí, wọ́n cool báyìí. Ẹ mọ̀, Judge Fúnmi kinní kan lórúkọ wọn. Judge ló máa decide pé èèlò lẹ fẹ́ máa fún ọmọ yìí lóṣù láti máa fi tọ́jú àwọn ọmọ yìí. Wọ́n máa ń gbà wọn case lọ síbẹ̀ náà, bọ̀ torí pé ìwọ mọ̀ pé ò bímọ fún wọn, torí pé o mọ̀ pé ò bímọ fún wọn, Ó mọ̀ pé àwọn Nigerians gullible, àwọn gullible people ló follow Gistlover. Àwọn táyé wọn ti bàjẹ́ tán láyọ̀ tán ẹ pé wọ́n ní depression. Àwọn ló máa ń fi ìdùnnú èèyàn ló máa fi ìbànújẹ́ èèyàn ló máa fi ń pa depression wọn. Yes, it's justice court. God bless you. Lizzy ní mi tìfẹ̀tìfẹ̀ fún mi àṣà olúyà. Gbogbo yín náà máa ń rí. God bless you. Ẹ máa ń rí tó máa ń kàṣì àwọn obìnrin mi bẹ̀ tí DNA máa sọ pé àwọn kan ló lọ́mọ, tí DNA dẹ̀ máa gbé tẹ̀lé mi wá pé ọmọ ẹni o. Ó wá dórí DNA sí, ó sá lọ. Ó dẹ̀ ṣe máa fi orúkọ Mr. Lawal kéré pé bàbá ọmọ ẹni sẹ́ẹ̀, láì ṣe Virgin Mary tó sọ pé Mohbad o, òun ló bá òun sùn nìkan o. Ọ̀rọ̀ DNA dẹ̀ di wàhálà. Wọ́n ní plan A or plan B ló gbé wá. Ẹ tẹ́ ẹ bá tiẹ̀ máa gbé plan A plus plan B, ṣe báwọn òmùgọ̀ bíi tiẹ̀ ló máa gbélé lórí? Èwo làwọn ọlọ́gbọ́n tó tún wá dòmùgọ̀ lábẹ́ ẹ̀? Nǹkan tí mo sọ tí yé yín. Role model ò dẹ̀ sọ fún pé kí ló tí wọ́n ń sá fún DNA, kí ló tí role model ò sọ fún inú fídíò yẹn ipe wá, because ó wá bá mi kí n jà fún ẹ pọ̀, kí ló tí wọ́n ń sá fún DNA? Gbogbo àwọn tó bá ń sá fún DNA ní role model wọn máa ń kó mọ́ra, ló máa ń kó sábẹ́, ló máa ń kó sábẹ́ role model wọn. Àwọn association of sá fún DNA, wọ́n tó bá ṣàtìfẹ́ sá fún DNA lọ́wọ́ ọkọ ẹ, lọ fill form. Ṣọ́rọ̀ mi yé yín? Aláwọn ló tún sùn Lizzy Anjorin ipe wọn ò jẹ́ kí bàbá ọmọ fún ọmọ lówó. Bàbá ọmọ dẹ̀ ni mo fẹ́ ṣe DNA. Ẹ dẹ̀ ń sá, ẹ wá lọ ń fọlọ́pàá lé èyí mẹ̀ṣọ́ left and right, right and left. Ẹ fi ọlọ́pàá lé Lizzy Anjorin kiri left and right, right and left. Ìgbà míì wọ́n kàn déédéé gbé èyí mẹ̀ṣọ́, wọ́n sọ pé ok, wọ́n fẹ́ lọ ṣe kóòtù l'Àbújá o, wọ́n fẹ́ lọ ṣe kóòtù l'Ékòó, gbogbo ẹ̀ ló ti pààrà arábìnrin yẹn. Whereas ìwọ dẹ̀rẹ́ ò ṣe DNA, òun sá fún DNA, ó dẹ̀ claim pé ọmọ méjì ló bí. Ọmọ méjì yẹn, ókè, wá ṣe DNA, ó tún sá lórí platform ẹlòmíì, ó di ọmọ ẹyọ kan. Ok, ìwọ kan tí ẹ wọ́n pé half ọmọ ló bí fún wọn, ó bímọ half, ó bímọ odindi, half ló bí. Jẹ́ kó ṣe half DNA yẹn, kó tiẹ̀ mọ̀ pé ọmọ wọn ni o. But because you know wípé o ò bímọ fún wọn, mi ò mọ bó ṣe ń sùn lọ́kọ̀ ara ẹ̀. At least wá tẹ̀ fíjọ́ kan wò pé ọmọkùnrin ti fìgbà kan ṣe dáadáa sí ẹ rí. Tó bá kù wọ nìkan tó wà nù yàrá tó kù wà tẹ́lẹ̀ dá ẹ ẹnu ṣo, ó yẹ kó rò pé à, ọmọkùnrin ti fìgbà kan ṣe dáadáa sí mi rí pẹ̀lú bí mi ṣe bímọ fún un. Ó ṣe dáadáa sí mi, kò ṣàbúrú fún mi, ó fìfẹ́ wọ̀n mí. Ṣé nǹkan tó ń ṣe ìṣàtúbọ̀tán ẹ̀ máa da báyìí? Àbí wàá wò torí pé òbí mọ ọkùnrin, ó bímọ ọkùnrin, omi ìpa àwọn ọmọ obìnrin ò ní kàgbákò. Ó bímọ ọkùnrin kò mí ìpa àwọn ọmọ obìnrin ò ní kàgbákò lọ́wọ́ àwọn ọkùnrin tó bá pàdé, because ìṣesílẹ̀ tó ṣe sínú ayé ọkùnrin ọlọ́kùnrin, ó máa tẹ̀lé nínú ayé fúnṣọ̀ níbi táwọn ẹ̀ bá ń lọ. Ẹ bá kúrò, kẹ́ má fẹ́ Yorùbá, kẹ́ lọ fẹ́ Ghana, kẹ́ lọ fẹ́ Zimbabwe, kẹ́ lọ fẹ́ Kàṣàǹfà, kẹ́ kúrò Kàṣàǹfà, kẹ́ lọ fẹ́ Sudan, Mali, kọ́ má gbọ́ Yorùbá. Kà má ò kí ń béèrè pé èdè wo ló ń sọ kó tó visit ẹ̀. Kó má fẹ́ Yorùbá mọ́, kó má fẹ́ Yorùbá, kó wá kúrò, kó kúrò, kó lọ Ghana, kó kúrò ní Ghana, kó lọ sí Zimbabwe. Kò síbi tí kàmá ò sí. You are too wicked. Whereas ẹni tí wọ́n ń gbógun tì í, she has a plan for you. Ẹ wo nǹkan tí Yèyé Mẹ́sàn fi wọ̀n wá láàárọ̀ ẹ̀. Ẹ wo nǹkan tí Yèyé Mẹ́sàn fi wọ̀n wá láàárọ̀ yìí. Ẹ wo àwọn secret document tó fi wọ̀n wá láàárọ̀ yìí. Wọ́n tún include ọmọ àlè, wọ́n tún dá ọmọ àlè mọ́ ẹnu ṣó. Nǹkan tó kàn tó ń dùn mí nú ọ̀rọ̀ ẹni pé tí kàbá máa dé, tí kàbá máa dé sórí àwọn abánidá ẹ̀ yìí, wọn ò ní bẹ́ẹ̀ débẹ̀. Àwọn abánidá ẹ̀ yìí, ó lè so ìbànújẹ́, nǹkan tó ń bàyàn nínú jẹ́, kó o sọ sínú ayé èèyàn, kí wọ́n sọ pé ìwọ fẹ́ máa gbé ayọ̀ káàkiri. Ìbànújẹ́ yẹn máa máa tẹ̀lé ẹ káàkiri ni. What you sow, you will surely reap it. Nǹkan tó o bá gbìn láyé ẹ̀, Definitely ó máa ka, ó di dandan. Ẹ gbọ́ irọ́, irọ́, broad daylight, broad daylight.